Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, Afrojuju lẹ fẹ́ gbọ́ o, ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Bàbá wa Olúwaṣínà Àkànbí Ṣínà Peters ló ń ṣọjọ́ ìbí lónìí. Akíkanjú olórin, aṣíwájú afrojuju, ẹni tó yí omi jùjú padà lọ́dún ní tó yẹ pé àjò títí atúkọ́gbọ́n nínú ẹ̀, torí òun náà ló tún ní kán ọmọdé kán ọmọléèwé kán ṣe kíni kán kàwé wọn. Ó tún ní give our women a chance to rule. Bó ṣe ń polongo ijó bẹ́ẹ̀ ló ń polongo ẹ̀kọ́. Wọ́n dẹ̀ ti wá pé 60 báyìí la ṣe ní ká péjọ ká celebrate wọn, ká pọ́n wọn lé, ká yẹ́ wọn sí. Àdúrà mi ni fún wọn pé wọ́n sì máa lọ jù báyìí lọ. Bá ṣe péjọ láti ṣe 60, á ṣe 70 fún wọn, á ṣe 80, á ṣe 90. Tó bá wá dé bóyá bíi 100 ní tó bá wù wọ́n, wọ́n lè máa ṣe fúnra wọn. Èmi ó ti wá bì kan lọ́njọ́ náà. Àdúrà wa sì ni pé n tó ṣe ibi tó ń ṣe dé, káwa tá à ń bọ̀ lẹ́yìn wọn náà ká lè mú láti bẹ̀ ká ṣe kó da jù bẹ́ẹ̀ lọ. Aṣíwájú ni Ọlọ́run ti ṣe wọ́n, wọn ò ní dé èrò ẹ̀yìn lágbára Ọlọ́run. Sàṣínà, wájú wájú lọ̀pá ibi tí yín ó máa ré sí o. A dúpẹ́ fún yín o pé gbogbo ohun tẹ́ ẹ fi ọ̀dọ́ yín ṣe, ẹ darúgbó wa jẹ́, a gbé yín sin lójijì. Orúkọ yín ò dẹ̀ bàjẹ́ ńlẹ̀ Yorùbá. Bá ṣe rí yín láti kékeré, àwa náà ti dàgbà báyìí, a tún ṣì ń rí yín bẹ́ẹ̀. Ọlọ́run á máa túbọ̀ máa tọ́jú yín fún wa. Ire o.
Great honor and pleasure that I welcome the superstar celebrant of tonight, a living, living legend, the creator of Afro Juju Sound. And with dancing time, make some noise and welcome the legendary, the indefatigable, the one and only guitar maestro, Sir Shina Akanbi Peters. Celebrate, ladies and gentlemen. Ladies and gentlemen, ẹ gbà yíyẹ̀wò ẹ sọ́dọ̀ yín. Action! Ladies and gentlemen.
The time don reach where I go talk to my people. The time don reach where I go talk proper. Talk, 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 Shina Peters. Talk, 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 Shina Peters. Talk, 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 talk,
It's not the people to allow him that is the problem. It's for Star himself to go and sit down that is the problem. I don't know how many 60-year-old have the energy this man has. Ara ẹ̀ kò balẹ̀. Ẹ̀pẹ́ jókòó, Káyọ̀dé jẹ́ kó jókòó. Now, once the photographers take the pictures, the family pictures, then please everyone move away from the front of his table so that we can see the stage and we can start the program. We'll give the cameraman like 10 seconds to take this particular shot, and then we'll start with the opening prayer.
Thank you very much. DJ, hold on. Gentlemen of the press, please. Can we clear out? Gentlemen of the press, please. Please. Gentlemen of the press. Can we please put our hands together for Evangelist Ebenezer Land? Just came into the building. Immediately, the Ààrẹ Ọ̀nà Kakanfò takes his seat. Gentlemen of the press, please, let's maintain decorum in the room for prayers, please. Please.
Now, I must say this. Dele Momodu just came in from the UK yesterday. He said Chief Segun Osoba cut his trip to the UK for Shina's sake. And here comes Chief Segun Osoba. Please put your hands together for Chief Olusegun Osoba, ladies and gentlemen. I was touched when I was told about this, and I know that Shina and Osoba are like five and six. Wọ́n ní ó máa ń pọ́n wọn lé, òun náà yẹ káwọn pọ́n lé ní. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Akérògùn again. Thank you very much for coming. I didn't say this.
All right, picture, photograph, photograph, please. Photograph, sir. Photograph. Photograph, please. SSP, photograph, please. Photograph. Hold on, sir.
Ladies and gentlemen.
Please let us pray. Let us pray. Before we pray, I just want to sing this chorus. It's very important that we appreciate the goodness of God in the life of Sir Shina Peters. Everything we are going to do today is thanksgiving. Thank you, thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done in his life. Thank you, thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done. Amen. In Jesus' name. Our Father and our God, we give you praise, we give you thanks. With adoration, we come to the throne of God with boldness, thanking you for what you have done for your son, Sir Shina Peters. Lord, from the day you brought him into this world, you have made him a star. And Lord, from that day, precisely 60 years ago, Lord, you've been so wonderful to him. You gave him talent and you showcased him to the world. Lord, he became a star from the beginning.
And up till today, the star is still shining. Lord, we ask and we pray that every good thing that you have done for him, we ask, oh Lord, that that will continue to blossom in his life in the mighty name of Jesus. We pray for his children. But Lord, we know you are going to take him to higher heights. And I pray that you will clock 70, you will clock 80, you will clock 90, you will clock 100. Things that eyes have not seen, and those things that the Lord has not put into the heart of any man, but had kept for you alone, Shina, that we shall continue to see from this moment in the mighty name of Jesus. We see you, we know you, you are an international, multi-talented instrumentalist. And I know all gifts come from God. And I know even now that you have attained the age of 60, God will give you double more of the anointing and of the talents that He has given you in the mighty name of Jesus. As we gather here tonight, Lord, we are starting everything, and we know you are with us. We pray that you guide us and be with us, and we ask for all these things in Jesus' mighty name. And let the people say amen one more time. Amen. God bless you.
Please, your hands together for Evangelist Chief Ebenezer Obey. God bless you, sir. Wonderful, powerful prayer.
Once again, distinguished gentlemen of the press, we really appreciate if you can. These are, you can see all the tripods in front of the stage. That is where we want you to be. Please move away from the table.
I'm very happy to be here today to celebrate with my dad, Sir Shina Peter, at 60. Orí á jẹ́ kán pẹ́ láyé, wọ́n á lẹ́mìí gígùn, àlàáfíà àti ọrọ̀ Ọlọ́run á fi fún wọn. Ọlọ́jọ́ ìbí is a great man, an icon, àwọn náà tàn mọ́lẹ̀ fún our youths láti dìde. So I wish him long life and prosperity. Orí á jẹ́ kán pẹ́ láyé o. Àmín.
For all our guests to kindly take their seat. Welcome our father, the Akinrogun, Chief Olusegun Osoba, His Excellency, former governor of Ogun State.
Ladies and gentlemen, just before the entrance of the celebrant, one of the very pivotal people who lifted this young man years ago to the point where he became a world force, came into the building. Please, I'd like for us to recognize and welcome with thunderous applause the chairman, Sony Music, who pushed out all those tremendous, wonderful works of Shina Peters. Ladies and gentlemen, Chief Chris Funlola Okunowo. Please, your hands together for
Ladies and gentlemen, please celebrate the chairman of Sony Records, Chief Olufunlola Okunowo.
Okunowo.
That is my uncle.
Ladies and gentlemen, Chief Gbenga Adewusi, please your hands together for him. God bless you, God bless you, sir. God bless you. Ladies and gentlemen, it's a long list. I have the president of Bloggers Association of Nigeria here. My brother, my friend, yes. Chris, your hands together for him as well. God bless you. Yes, Sir Shina Peters. God bless you. You know I am your greatest love. You know me, Kofi. I love you.
Ṣé o ti parọ́ tán? Ó ti parọ́ tán yìí.
That. Half of his mind was on that horse, the other half. Sir Shina. That showed that, ah.
Gentlemen, gentlemen, please, I need us to clear this space right now.
My name is Princess Tessy Yimbra, Queen of Dancehall, the celebrated dancing queen, Afrojuju dance creator. Ọlọ́jọ́bí jẹ́ bí ẹ̀gbọ́n mi, bí family mi, aláàánú mi, alábàárò mi.
Ó jẹ́ nǹkan ayọ̀ fún mi pé à ń celebrate 60 ẹ̀ lénìí, pé mo wà ń bẹ̀. Mi ìṣe tí bá wà bẹ́ẹ̀ kò pé, torí mi mo kérésì ju ẹ̀. Ó dẹ̀ kí n wà nígbà tó celebrate 60 ẹ̀. Èèyàn dáadáa ni, aláàánú ni, ẹni tí èèyàn sáré dọ́dọ̀ ẹ̀ sórí ẹ̀yìn jáde. Ọmọ mi tó Dọlápọ̀ Bakery, òun ló rán léèwé jáde. Gba tí ọmọ mi kù ọdún 3, ó kù oṣù 3 kó pọ́dún 2 ni mo délé Ṣínà. Mo gbé bẹ̀ fọdún 5. Ó dẹ̀ rán ọmọ mi lọ sínú, ó train ọmọ mi kí Adeleke tó bẹ̀ continue yẹn, senator tó kú yẹn, kọ́ lọ́n fọ̀rùn kẹ́. Èèyàn dáadáa ní Ṣínà, ẹni tó fẹ́ kí àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀ náà jẹ́ ni kán ga ni.
If you appreciate the grace of God Almighty, can we put our hands together for this amazing woman, this strong pillar of support, this Romeo and Juliet, this lover girl of this fine boy? Please, a round of applause for the one he calls Ayomi, and they call themselves Olumi. Please, a round of applause for Mrs. Sammy Peters.
Ó dẹ̀ sì tọ́jú ẹ̀ náà. Ẹ kú tọ́jú.
Ó fẹ́ tọ́jú ẹ̀ pa.
Ẹ kú tọ́jú o.
And the question,
Ẹ kú ọwọ́ lómi o.
My ẹ̀gbọ́n can misbehave anyhow. Sir Shina Peters, ó lè sùn lọ sí pálọ̀ kó má wọ yàrá. Ìyá oníyàá ló máa máa gbé lóru.
Tí mo ní ẹ kú ọwọ́ lómi nìyẹn. Today, and I decided to take it along with me tonight and read it to you.
Ọmọ ènìyàn yé o lọ.
Lọ ṣọ́ra o. Ah, kí la rí gbọ́? Kí la mú wá fún yín? Kí lẹ ti ń gbọ́ látàtàárọ̀? Ohun tẹ́ ń rí gbọ́ náà ni nípa Shina Peters, Olúwa Ṣínà Àkànbí Òòṣà, ọmọ Pétérù, tí à ń ṣe ayẹyẹ ogún kìíní, ogún kejì, ogún kẹta, ayẹyẹ 60 ọdún tí a bí ìràwọ̀ tó jùràwọ̀ lọ, Sir Shina Peters, sí orílẹ̀-èdè alààyè, sí ilẹ̀ Oòduà, sí ilẹ̀ ọmọ Yorùbá, sí ilẹ̀ káàárọ̀ oòjíire ní Áfíríkà, ní Nàìjíríà, ní òde àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àyájọ́ ọjọ́ òní, nítorí pé ó ṣe ojú gbogbo wa. Ṣínà o, ọmọ Pétérù. Mo nígbàgbọ́ pé kò sí orin ẹ̀ kankan tí gbogbo àtọmọdé àtàgbà tí ò lè kọ láti ìbẹ̀rẹ̀ títí tó fi dé òpin. Ẹ sì rí ojú rẹ̀ bó ti ń dán, ẹ rí ojú rẹ̀ bó ṣe dàbí ojú ìkókó at 60, lórí ọmọ 60, ó sì tún dàbí ẹni wípé ọmọ 30 ọdún ní Sir Shina Peters, bí ó ti ṣe máa ń ṣeré, bí ó ti ṣe máa ń kọrin, bó ṣe máa ń fò sókè, bó ṣe máa ń ta gìtá tó ń ta pọ́n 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 lọ́jọ́ gbogbo. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àní fi Ṣínà Pétérù ṣe àwátì o. Ìgbà òwúrọ̀ ló wà, ọjọ́ alẹ́ yóò sàn ju òwúrọ̀ lọ. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Pẹ̀lú ògo Ọlọ́run, at 100, àwa yín, èmi yín lájọ rí gbọ́ tá a dẹ̀ celebrate Sir Shina Peters. Ẹ ṣeun, ẹ kú gbádùn wa lórí Kílẹ̀ Rí Gbọ́. Èyí tẹ́ rí gbọ́ lónìí ni o nípa ti Sir Shina Peters. Ẹ ṣé, àdúpẹ́.
We welcome Kábíyèsí and of course my mothers, the Oloris, to Lagos, the Center of Excellence, as they felicitate with their son, Sir Shina Peters, as he becomes this.
Seat. Our advice and beg that the media once again to please move away from the table so that we start.
Kábíyèsí Ọ̀ṣìlẹ̀ Òkè-Ọ̀nà Ẹ̀gbá. He was held in traffic for over an hour. And we're happy that you could make it, sir. Please put your hands together and let's say Kábíyèsí, all of us. Thank you very much. I'm hoping that Jumoke is doing her job so that everybody has a copy of this. Well, as I said at the press conference on the 18th of May 2018, where we, Sir Shina Peters' friends, formally announced our plans to celebrate our iconic and enigmatic friend. And this bears further emphasis at today's auspicious occasion. The idea to form a committee to take the responsibility of organizing Sir Shina Peters' birthday off his shoulder was mooted by a close friend of the celebrant, Dr. Segun Akinloye Okeowo, CEO, Lord's Promotion International Limited. Since the overwhelming acceptance of the idea, members of the committee have been at work round the clock in the last one month, country and beyond, for this all-important event, especially our Muslim brothers and sisters who are still in the holy month of Ramadan. May God hearken to our supplications and grant all of us our heart's desires. Did I hear you say amen to this? A large chunk of today's program will be devoted to music and entertainment, where the celebrant has held sway for 5 decades. However, we'll do an introspection into the impact and contributions of Sir Shina Peters to the Nigerian, nay African music space. That aspect, which is aptly christened Dissecting the Phenomenal Course of Shina Peters, will be moderated by the academic turned politician, Dr. Reuben Abati.
Of the day. I already wrote a long article on the celebrant in This Day yesterday, and it's available online. And some of the things I didn't say there, I'm hoping that some of the discussants will address some of those issues. One of the things I didn't say, for example, is that Shina Peters is perhaps one of the most nationalistic musicians in Nigeria. When Ace came out, when Shinamania came out, other Nigerians bought
Okay, I wish Sir Shina Peters many more years to come. I wish him many more years to come. Happy birthday. I wish him will celebrate 80, 90 in Jesus' name. I wish him all the good things in life. He's a very good man. He's my husband's best friend. He's my uncle. He's my brother. He's everything. He's a loving man. He has a large heart. Èèyàn dáadáa ni wọ́n. Wọ́n á pẹ́ fún wa lórúkọ Jésù. In Jesus' mighty name. Amen.
I saw Kabiyesi some days ago. I said, "Your son is doing very well. He's representing you well, representing the young people well, representing Ogun State well, and he's a great, great, great guy. God will bless you, sir."
Distinguished ladies and gentlemen, Senator Lanre Tejuosho.
Kábíyèsí, Ọba Tẹ́júoṣó Ọ̀ṣìlẹ̀ Òkè Ọ̀nà Ẹ̀gbá, Karunwi the Third, my father, of course, and the Oloris. Our Kábíyèsí here present, my leader, Akínrógun Ọ̀ṣọ́bà, Okiisa. Our leaders are present, and most importantly, the celebrant of today, Sir Shina Peters, and his beautiful wife, Sammy. I wish I wasn't a senator today so that I could actually say so many things that happened over 30 years ago with Shina Peters. But because of the position And to avoid any misinterpretation of what we are saying or what we are trying to remember, I would just want to mention that Shina Peters carved the lives of so many young people when Afro Juju was the in thing for we young ones at that time. Many of us that were around Shina Peters in those young days, today we are in different successful spheres of life. And we thank God that when we were calling ourselves the young ones at that time, we did not just go around with Shina Peters, abandoning our major life, the expected development, education-wise, and also business-wise. So you can see most of the people that they talk about today that were with Shina in those days, they are not failures in life.
Ẹ káalẹ́ o. Ṣé ń gbọ́ mi ṣá? Ẹ ń gbọ́? Aha, okay. Sorry, my apologies to those who don't speak Yoruba. Ààrẹ Ọ̀nà Kakanfò wà níbí. Ọba ò gbọ́dọ̀ máa sọ òyìnbó níwájú ààrẹ. Yorùbá bọ̀, wọ́n ní erin kì í fọn kọ́mọ ẹ̀ fọn, ṣùgbọ́n ní ìsìn a ti yí yẹn padà. Ọmọ kì í fọn kí bàbá tún máa fọn. Ohun tó yẹ fẹ́ kí n ṣe lálẹ́ yìí nìyẹn. Ọmọ mi ti fọn kọjá. Ẹ̀rẹ̀ ní kémi náà máa fọn. Lọ́jọ́ òní, inú mi dùn púpọ̀ púpọ̀ púpọ̀. Apologies to àwọn tí wọn ò gbọ́ Yorùbá. Ṣùgbọ́n mo mọ̀ pé birthday mate mi tó ń wò mí lọ́ọ̀kan yìí, Yorùbá ẹ̀ ju tèmi lọ. Florence Ìdájúwá, February 19 lọ́jọ́ bí wa. Inú mi dùn púpọ̀ lálẹ́ yìí torí wípé tán bá ní kán máa kọrin olóríire dà, èmi rèé. Ẹ bá bi mí pé kí nìdí? Ó dàbẹ̀ ní pé ìjọ tí Shina Peters tó máa bẹ̀rẹ̀ orin ní kíkọ, èmi rèé, mo wà ńbẹ̀. Ìjọ tí wọ́n dẹ̀ tún fi mí jẹ ọba, Shina Peters wà ńbẹ̀. Ṣùgbọ́n ó lẹ́gbọ̀n tó jẹ́ wípé àwọn tí máa kọ́kọ́ fi joyè nígbà tí mo dórí àlééfà gẹ́gẹ́ bí ọ̀ṣìlẹ̀, wọ́n wà níbí. Chief Commander Ebenezer Obey, òun ni amúlùúdùn Òkè Ọ̀nà Ẹ̀gbá. Ẹ bá ń fún látẹ́wọ́. Sir Shina Peters, òun ni ọ̀tún amúlùúdùn Òkè Ọ̀nà Ẹ̀gbá. Ẹ bá ń fún látẹ́wọ́. Wọ́n ní kí n wá súre fún ni, mo lè máa súre fún ni, torí ẹ̀ mo ṣe sún mẹ́yìn báyìí. Kó máa bọ̀ kó wá gba ire. Bóyá ó máa wá dé fìlà láti gba ire ṣá o. Ẹ ti jọ ń bọ̀, ọjọ́ ti pẹ́. Àfi kíyàwó ẹ náà kó wà pẹ̀lú ẹ.
Yes, sir.
Ọlọ́run ṣe, akírọ́gun gbogbo Ẹ̀gbá wà níbí. Gbogbo ogun ti ṣẹ́ ní agbára Ọlọ́run. Ṣínà, á dà fún ẹ.
Sámi, á dáa fún ẹ, á rọ̀ ẹ́ lọ́rùn, ojú ò ní tì ẹ́, wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà. Ìwọ àtìyàwó ẹ, ẹ lora yín gbó kùjẹ́ kùjẹ́ kùjẹ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àlàáfíà ẹ máa fi lò gbésí ayé yín. Ó máa dáa fún yín kalẹ́ ni. Inú yín máa dùn kalẹ́ ni. Ẹ lágbára Ọlọ́run, ohun gbogbo tẹ bá dáwọ́ lé, á máa yọrí sí rere. Àṣeyọrí lẹ ó máa ṣe. Ẹ ní ṣe àṣetì, ẹ ní ṣe àṣedànù. Olúwa wà pẹ̀lú yín. A ò ní rántí ọjọ́ òní sọkún. A ò ní rántí ọjọ́ òní pòṣé. Lágbára Ọlọ́run, ìwọ tó ń ṣe 60 lẹ́nu, wàá ṣe 70, wàá ṣe 80. Mo lérò pé màá wà níbẹ̀ tó bá ṣe 80 pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n lẹ́yìn 80, ẹ̀hẹ́n, màá fi ẹ́ lẹ̀ kó máa ṣe lọ. Ẹ́ màá ti 100 nígbà yẹn. Ẹ́ lágbára Ọlọ́run, bí Ọlọ́run bá ṣe fẹ́, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Akínrọ́pọ̀ náà ń bọ̀ lẹ́yìn ní tẹ̀ bá 100, ó ní àdúgbò ìdí 97. Ẹ lágbára Ọlọ́run, ẹ lora yín kó kùjẹ́kùjẹ́ o. Paríparí ẹ̀, bó ti nǹkan pẹ́ tó láyé yìí, a máa pẹ́ jù bẹ́ẹ̀ lọ lọ́run. Ẹ fìjọba ọ̀run ṣeré jẹ́ o. Orúkọ yín á wọnú ìwé ìyè. Orúkọ yín ò dẹ̀ ní kúrò ńbẹ̀ títí láé. Bí Jésù bá dé, àjọ máa bá lọ ní lágbára Ọlọ́run. Ẹ máa mọ̀ ọ́ ṣe o. Inú yín á dùn kálẹ̀ o. Gbogbo bí mo ṣe wí fún yín, lágbára Ọlọ́run, ire á mọ́ yín. Èpè ò ní jà yín. Ẹ bá ń wẹṣẹ, á máa ṣẹ mọ́ yín lára. Ẹ bá dẹ̀ ń wẹ kànkàn, á máa kàn yín lára. Inú yín á dùn kálẹ̀ o. Àjọṣe yín kò ní bàjẹ́ láéláé. Olúwa wà pẹ̀lú yín o. You are blessed in Jesus' name. Amen. Ẹ bá fún ọ látẹ́wọ́.
Kábíyèsí o, kábíyèsí ọba, kádé pẹ́ lórí o. We have
Nǹkan ara mo lè sọ nípa ọlọ́jọ́ ìbí torí pé wọ́n jẹ́ ẹni tó súnmọ́ mi dáadáa tí mo dẹ̀ súnmọ́ àti mo ti mọ̀ wọ́n sì kò ń ṣe ọdún 10, kò ń ṣe ọdún, kò ń ṣe ọdún 21 tí mo ti mọ̀ wọ́n. A dẹ̀ súnmọ́ra wa gan. Wọ́n fẹ́ràn mo fẹ́ràn wọn. Tí n bá pè wọ́n láàárín ọ̀sẹ̀ 2, wọ́n máa pè mí, wọ́n á bú mi fún wa pé kí ló ń ṣe àbúrò, máa gba orúkọ lọ́wọ́ ẹ o, àbí kó sanwó orúkọ o, torí wọ́n ń jẹ́ Àkànbí, èmi náà ń jẹ́ Àkànbí. Wọ́n á gbórúkọ lọ́wọ́ ẹ o, a máa ṣe ẹ̀yẹ bẹ́ẹ̀. Wọ́n jẹ́ ẹni tó pé ìhà tó kọ sí mi, ìhà tó dáa ni. Wọ́n á pè mí, wọ́n á bá mi sọ̀rọ̀, wọ́n á bá mi sọ̀rọ̀ ọjọ́ ọ̀la, wọ́n á bá mi sọ̀rọ̀ ìsín. Ó jẹ́ kí n súnmọ́ wọn dáadáa, kí n fẹ́ràn wọn, wọ́n dẹ̀ fẹ́ràn mi. Èèyàn gidi ni wọ́n.
Láti lè fàyè bá ẹ sí. Èèyàn tó bá mọ̀nà rẹ̀ láyé bí wọn ló yẹ kó o dúpẹ́ o. This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. Olúwa àti fi tìyẹ síwájú. Kábíyèsí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Ọba Adéwálé, Ọ̀ṣìlẹ̀ tòkè ọ̀nà, ẹ̀dá mọ̀ ní ṣàbí. Ọba Tájú Oṣó, Adébẹ̀kùn tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ọba. Torí kábíyèsí, mo ní kó dìde kó tó ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ Evangelist Òde Commander ọmọ fábíyì ẹkú kalẹ̀ bàbá mi Ṣínà Peter ló ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ máa kú ọgbọ́n dìde. Torí ọlọ́jọ́ làwọn máa wípé ọmọ o èyí pẹ́ dẹ̀gbà. Ọmọ o èyí pẹ́ dẹ̀gbà. Ọlọ́jọ́ ìbí ẹ̀mí ẹ̀ àṣekù o. Àkànbí mo ní wàá ṣe 70, ó ti ṣe 60, dandan ni wàá ṣe 70 o. Ọlọ́jọ́ ìbí máa jó o. Ọlọ́jọ́ ìbí máa jó o. Èmi ló lọ́wọ́ Ṣínà Peters máa jó. Ọlọ́jọ́ ìbí máa jó o. Ọlọ́jọ́ ìbí máa jó o. Èmi ló lọ́wọ́ Ṣínà Peters máa jó. Àkànbí. Olówó orí ọkọ̀ mojú sọ́nà láyọ̀ká. Ẹ̀dùnmarè ló bẹ̀rẹ̀ yẹ. Bàbá wọn bí kọ́mọ́dà ní kìkì ẹ̀ dáadáa. Sínẹ́tọ̀ ìsàdíwá ní kí ẹ dáadáa.
Right here, you have TA, you have Kofi, and you have Alibaba. What else now?
All right.
Fantastic. We're getting ready now for Chief Commander Ebenezer Obey, but AY just say a word, then we can get ready for Chief Commander Ebenezer Obey. Yomi Peters will play after Chief Commander Ebenezer Obey.
Your Excellency, Àrẹ̀mọ Olúṣẹ́gun Akínlọ́dún, ọkọ lẹ́yìn sọ́nà, ọmọ rẹ̀ ṣọ́nà, Àrẹ̀mọ Akínlọ́dún lọ́mọ rẹ̀ ṣọ́nà, àdúgbò lójoojúmọ́ sígbàkúgbà ọ, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Akínlọ́dún lọ́mọ rẹ̀ ṣọ́nà, ọkọ tó ń sọ Your Excellency, Olúṣẹ́gun lọ́mọ rẹ̀ ṣọ́nà yìí o. Senator Florence Takíwá. Senator Florence Takíwá. Senator Florence Takíwá. Mama Florence. Senator Florence Takíwá.
Àjú President Ayọ̀ Ọmọọba onírú yìí.
Ó dáa, bó ṣe ń rí ló ṣe ń rí. Ali Baba lórúkọ tèmi, àjọ wà ń bí tá à ń gbádùn ní ọ̀dọ̀ à ń yọ̀ sí ọ̀run Shina Peters tó di 60 years lẹ́nìí. Birthday wọn di pàtàkì gan, and bó ṣe jẹ́ èmi ọmọ Urhobo lèmi, but bó ṣe wà báyìí sí, gbogbo wa ti wà níbí tá à ń gbádùn. Ṣínà jẹ́ ẹni tó jẹ́ pàtàkì, tó jẹ́yàn pàtàkì fún mi. Mo ti mọ̀ wọ́n ti pẹ́ díẹ̀, láti 1987 ni mo rí wọn, mo bá wọn ní Ekpoma. Wọ́n ti ràn mí lọ́wọ́ ní iṣẹ́ tí mò ń ṣe.
Tóyìn Kọ́ládé, Tóyìn Kọ́ládé òkìrè. Koríko dìde wájú wá. Tóyìn koríko dìde wájú wá. Ènìyàn dìde wájú wá. Tóyìn Kọ́ládé bàbá lọ́rùn àjùbà ìbàrẹ̀ òtó. Àjùbà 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 lọ́rùn àjùbà ìbàrẹ̀ òtó. Tóyìn mi ìyálàjẹ àpápá. Tóyìn mi. Tóyìn Kọ́ládé ayọ̀káyọ̀ mi o, àyàwó lẹ́gbẹ̀ẹ́ nílé lálẹ́. Tóyìn Kọ́ládé ìyálàjẹ àpápá. Torí Shina Peters, ìyá Oòduà, ìyá Oòduà àgbáyé. Lórí Kọ́ládé, ìyálàjẹ àpápá. Ìyá Oòduà. Àwọn ọba Ògúnwùsì ni o.
Mo dúpẹ́ fọlọ́run fún ọjọ́ ìní, fún ẹ̀gbọ́n mi. Mo tún lè sọ pé ọ̀gá mi ni, torí látòrí ace kò rí sí tí dọjọ́ ìní 60 lórí ilẹ̀. Àìmọye àwọn èèyàn tó ti jọ bẹ̀rẹ̀ tó yẹ pé lọ́jọ́ ìní ọ wà láyé, kò ní pa fi yọ̀ wọ́n, àfi ń dúpẹ́ fọlọ́run ni. So kò easy. So àdúrà tèmi ní fún wọn ní pé ẹ̀mí gígùn àtàláfíà kọ́lọ́run bá mi fún Sir Shina Peters, torí ẹ̀gbọ́n wa ni, èèyàn tó nice ni. Kò sẹ́ni tí ò mọ̀ ń kọ́mọdé mọ́ra, ń kágbà mọ́ra, kò ń fojú pààyàn rẹ̀. Tí n bá dọ́dọ̀ ẹ̀ báyìí, tí n bá káṣọ dọ́dọ̀ ẹ̀ pé àlàyé nǹkan báyìí mo tún wọ́n wá fún yín o, akọ̀rẹ́rìn à ultimate ó ti ó kéré lò lówó mi bàbá nǹkan tó ṣàtìwò yín. Kí n tó ṣẹ́jú báyìí, mo ti wo fóònù mi, àlá àti wọlé gbàm. Ah, inú mi dùn gan, torí ẹ̀ mo ní èní mo gbọ́dọ̀ débì, mo gbọ́dọ̀ má pẹ̀lú mo ṣe busy lọ́fíìsì mi, mo ní èní mo gbọ́dọ̀ débì. So ọba tó ní ayé tó nọ̀run tó dá wọn sí dìgbà yìí, á jẹ́ kẹ́mi wọn gùn jù báyìí lọ. Long life àtowó àtàláfíà, ọ̀ní ràárẹ̀ láéláé. Àti ọ̀rẹ́ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, nine nine, kò easy, òun náà ti bẹ̀rẹ̀ tipẹ́, àdúpẹ́ fọ́jọ́ èní. So ẹ̀mí tiẹ̀ náà á gùn, òun náà á ṣe 50, á ṣe 60, á tún jù bẹ́ẹ̀ lọ nínú owó, nínú àlàáfíà, inú ìdẹ̀ra, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún un. So ọpẹ́ ní fọ́lọ́run.
Orúkọ tèmi ni Leke Jubin, the music guru. Fún nǹkan tó ń ṣẹlẹ̀ léni, inú wa dùn gan ni gidigidi. Then a dẹ̀ gbàdúrà pé wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Then wọ́n ní kú ní rèwerèwe o.
Orúkọ Jésù, fún gbogbo àwa tá a wá síbí báyìí náà, nínú wa ń dùn fún irú nǹkan báyìí, káwa náà lè jù bẹ́ẹ̀ lọ, ká pẹ́ pẹ́ pẹ́, kíkú má pa ẹnìkankan nu wa.
Akínméjọ lorúkọ mi, the Lagos State Secretary Ajum, tí Sir Shina Peters jẹ́ BOT chairman tí gbogbo wa ń celebrate lẹ́ni. Inú mi dùn láti wà níbí báyìí lẹ́ni because he is a legend and he is worthy to be celebrated. You get? So I give this glory to God Almighty for sparing his life till date, and we give God the glory pé bàmí wà láyé. We give God the glory. Ọlọ́jọ́ òní bọ́ ságbó, ọpẹ́ ti yá, ẹ jẹ́ ká jọ dúpẹ́ fún bàbá òṣè. Thank you.
Yeah, èmi ni Champion Kunle Opio Prince Kunle Ponle ó ṣàkìlàtẹ́ osmote, something like that as usual in order to what wa when how bo ṣàkìlàtẹ́ lùkọ́ pàtàkì set of gravity. Yeah, ibi la ti ń ṣe ayẹyẹ ọjọ́ bíi Sir Shina Peters SSP bracket tó pé ọmọ 60 ọdún, 60 years lédè òyìnbó. Inú wa dùn gan torí pé ó ti ń báṣẹ́ bọ̀ láti kékeré ẹ̀ ni. Iṣẹ́ tí èèyàn bá dẹ̀ ń ṣe bọ̀ láti kékeré tó fi débi ọjọ́ yìí, tó ti lù káàkiri ìlú òyìnbó, Amẹ́ríkà, Canada, káàkiri báyẹn, tó dẹ̀ wà ní àlàáfíà, nínú ọlá àtọ́lá ńlá, tí gbogbo kíní rẹ̀ sì ń gbé, tó ń ṣe gbogbo ẹ̀ dáadáa báyẹn, ọpẹ́ mà ní fọlọ́wà o, abayọ̀ gan ni. Ọdún yìí ń sìn wọ́n ní gbọ́ ọdún ọdún kan ni, gẹ́gẹ́ bí orin tá a kọ fún ni mo ní 10, 20, 30, 40, 50, 60 ọdún ó kò ní kéré mi, ó tún bẹ̀rẹ̀ sí máa ṣàkìlàtẹ̀, a máa smote, something like that as usual. Yeah, something like that. Oh, get it right, right on. Yeah.
Sir Shina Peter, bàbá wa o, Sir Shina Peter, ẹni àwa fẹ́, ilé tí o kọ́ sílẹ̀ ìyẹn làwa mọ́lé. Afrojuju creator, máa jayé lọ. Ó 60 lẹ́ni, á 70, 80, 90, 100, 120 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ́gun Nábì, ẹ̀ ní kú, ẹ̀ ní rùn, ẹ̀ ju. Thank you.
Wọ́n ti gòkè àgbà, wọ́n ti débẹ̀. Ọlọ́run má jẹ́ jábọ́ ládùúgbà táwọn máa gbà. Ẹ̀rọ àdúrà tèmi ń gbà fún wọn nìyẹn, torí èmi náà ohun mi kémi náà gòkè àgbà, kí n débi tí wọ́n dé, kí n kọjá ẹ̀. Ibi táwọn dé léni kò ní takú síbẹ̀, wọ́n á tún jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ lọ. Wọ́n á wà pẹ́ títí títí bí wọ́n ṣe pẹ́. Wọn ò ní wà nú àrùn, wọn ò ní wà nú àìsàn, wọn ò ní wà nú àìrí jẹ, wọn ò ní wà nú àìrímu. Wọ́n á wà nú ọlá, ìlera, ìdẹ̀ra, ọrọ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Àṣẹ Èdùmàrè, ó ti lọ bẹ́ẹ̀.
Afrojuju níjó mi, wọ́n ní dúdú ń jó, funfun ń jó. Ẹ wo bọ́mọ Ṣínà Mania bó ṣe ń jẹ́ Afrojuju. Afrojuju níjó mi, máa gbọ́nra wáìwáì, ara mi á yá gágá. Làkúrègbé ò sí lọ́rọ̀ mi. Ó ní ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, tí ó yọ o. Ẹ lọ gbómi lákaná o, Ṣínà gbòde.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.